Ọ̀gá wa nínà Sunday Igboho èé ṣe criminal, èé ṣe bandit, èé ṣe terrorist. Ẹ̀tọ́ ẹ̀ onígi jàkó yìí, ẹ̀tọ́ dédé èdè wádìí ní dédé ìdáwọ́ bá ṣe ọmọ Yorùbá, dá ṣe ọmọ Yorùbá àtàtà, dédé èdè wádìí jàkó yìí. Tó pẹ̀lú ìdí èyí, báwa Akérédolú Àkẹ́tì gbòjọ́ nínú ọlá ńlá ẹ̀ tó yà mọ̀fọ́ èé ṣe ọmọ àlè, ọmọ ọkọ èyí tó lè bá wa jáde ní kíákíá, òun ni àwọn bàbá bá wa fún yìí o.
Ọmọ Ẹ̀ka rúbẹ̀ o! Ọmọ Ẹ̀ka rúbẹ̀ o! Ìkàrẹ́, Òkè Àgbè, Arigidi, Ìṣùà, Ìbáraàmù, Ìkú, Ìkẹsẹ́, Òkè Ọ̀kà, Nnẹ̀kiri o. Ìbára Akérédolú, àwọn ọmọ ẹlọ́kọ̀ọ́kà, á lè wá o. Àwọn Àwọn orí Ọlọ́run bẹ̀ ọ́ jọ̀ọ́.
So tí bá ti àdírẹ́sì, ẹ lọ bá wọn. Pè wọ́n bẹ́ẹ̀ yẹn kẹjẹ́ ká dúró sẹ́gbẹ̀ẹ́.
Ní èkó Ọ̀kà pátápátá, Èkó nínú mẹ́rẹ̀ẹ̀rin Àkókó, local government.